بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. والسلام عليكم ورحمة الله وبركاته. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, eléyìí náà ni ìtẹ̀síwájú ìránnilétí tí à ń ṣe fúnra wa ní orí tírà wa tí a pè ní Durusul Lugha al-Arabiyya. So níbi tí a dúró sí ní ìjẹ́jọ́, òun náà ní page 16, nígbà tí a sọ̀rọ̀ nípa àwọn gbólóhùn tí a ṣe ẹ̀kọ́ tán gẹ́gẹ́ bí alqamar tó ń jẹ́ òṣùpá, jẹ̀dídùn ó tuntun, qadimun ó ti gbó, nadhifun, wasikhun ẹlẹ́ẹ̀kẹrin ní òkè, wasikhun ó ti dọ̀tí, nadhifun ó mọ́, harun ó gbóná, so baridun ó tutù, saghirun ó kéré, kabirun ó tóbi, maftuhun ó sílẹ̀, maksurun ó ti kán, thakilun ó heavy ó wúwo, khafifun ó fúyẹ́, jamilun jamilun ó rẹwà, waqifun ó dúró, jalisun ó jókòó. So bákan náà a tún ka eléyìí tí ó wà nísàlẹ̀. Níbi tí a wá ń lọ lénìí, òun náà ni eléyìí tí ó máa jẹ́ ìtẹ̀síwájú fún eléyìí tí níbi tí a ti gbé nípa pé najimun anajimu, rọ́júlún arọ́júlù, díkún adiku, tọ́líbùn atọ́líbù. So a máa tẹ̀síwájú lénìí ní ibí báyìí. Ní tí a wá tún fẹ́ kọ́ níbí báyìí, ó ṣe déédéé àwọn èyí tá a ti kọ́ sẹ́yìn lọ́hùn yẹn bíi mélòó kan tí wọ́n kọ́kọ́ kà fún wa. Ẹ jẹ́ ká kí a bẹ̀rẹ̀ eléyìí lénìí, ká wá bẹ̀rẹ̀ ní number 1. Wọ́n ní anajmu ba'idun, anajmu ba'idun. Sábà wo wájú rẹ̀, wọ́n ní arrajulu waqifun, arrajulu waqifun. Sábà tún wò sàlẹ̀ tí number 1 yẹn, wọ́n ní asukaru hulwun, asukaru hulwun. Tá bá wo wájú rẹ̀, atọ́líbù maridun, atọ́líbù maridun. Tá bá tún wò sàlẹ̀ number 5, adiku jemilun, adiku jemilun. Tá bá wo wájú rẹ̀, adaftaru jadidun, adaftaru jadidun. Tá bá bọ́ sísàlẹ̀, atajiru ghaniyun, atajiru ghaniyun. Tá bá wo wájú títí ẹ̀ náà, adukanu maftuhun, adukanu maftuhun. Ìsàlẹ̀, alwaladu waqifun, alwaladu faqirun, alwaladu faqirun. Tá bá wo wájú rẹ̀, atufahu ladhidhun, atufahu ladhidhun. Tá bá wò sàlẹ̀ yányán tó jẹ́ nọ́mbà 11, atọ̀bíbù tọ̀wílùn wàlmàrídù kọ̀sírùn, atọ̀bíbù tọ̀wílùn wàlmàrídù kọ̀sírùn. Ó yá, ẹ jẹ́ ká sọ̀túnmọ̀ rẹ̀ wéré ká tó máa lọ síwájú. Number 1, anajmu ba'idun, the star is far. Ìràwọ̀ náà ó jìnnà, ìràwọ̀ náà ó jìnnà. Number 2 níwájú rẹ̀, arrajulu waqifun, the man is stand. Ọkùnrin náà ó dúró, ọkùnrin náà ó dúró. Tá bá wo number 3, asukaru hulwun, asukaru hulwun, the sugar is sweet. Ṣúgà náà ó dùn, ṣúgà náà ó dùn. Atọ́líbù maridun, atọ́líbù maridun, the student is sick. Ọmọ akẹ́kọ̀ọ́ náà ó ń ṣàárẹ̀. Atọ́líbù maridun, ọmọ akẹ́kọ̀ọ́ náà ń ṣàárẹ̀. Àdíkù jẹ̀mílùn, àkùkọ adìẹ náà rẹwà.
Àdíkù jẹ̀mílùn, àkùkọ adìẹ náà rẹwà. Àdáfítárù jẹ̀dídùn, exercise book náà ó tuntun. Àdáfítárù jẹ̀dídùn, exercise book náà ó tuntun. Àtàjírù ghaniyun. Àtàjírù ghaniyun, olùṣòwò náà rọrọ̀. Olùṣòwò náà ó rọrọ̀. Ìyẹn ni pé the businessman is, àbí traders la máa pè ní, is rich, olówó lọ́wọ́. Àdùkánú maftuhun. Àdùkánú maftuhun. The shop is opened. The shop is opened. Àyẹn ni pé ṣọ́ọ̀bù náà ó wà ní kíni, ó wà ní ṣíṣí lẹ̀. Tá bá wo number 9, alwaladu faqirun. The boy is poor. Ìyẹn ni pé ọmọdékùnrin náà ó tòṣì, kò lówó lọ́wọ́. Ọmọdékùnrin náà ó tòṣì. Atufahu ladhidhun. The apple is sweet. Apple náà ó dùn. At-tabibu tawilun. The doctor is tall. Doctor náà ó ṣe kíni, ó ga. Walmaridu qasirun. Bákan náà ni aláàárẹ̀ náà kúrú. Walmaridu qasirun, aláàárẹ̀ náà ṣe kíni o, ó kúrú. So ẹ jẹ́ ká wo bíbá yìí dáadáa, ká wo àwọn nǹkan kan tó jọra wọn níbẹ̀. Tá bá lọ wo number 5, number 5 níbi tí wọ́n kọ sáàrin bracket tó dàbí zero yẹn, number 5, wọ́n ní àdínkù jẹ̀mílòn. Àdínkù. So a fẹ́ wo kí ni ìtumọ̀ jẹ̀mílòn àti èyí tó wà níwájú rẹ̀, jẹ̀dídùn. Jẹ̀dídùn. So jẹ̀mílòn òun náà ni pé kí ni o? Jẹ̀mílòn, ó ṣe kí ni? Ó fine, ó rẹwà. Nadhifun, kò sóhun níbí báyìí, ìtumọ̀ rẹ̀ ni pé ó clean, ó mọ́. Jẹ̀dídùn, ó tuntun, ó new. So ìtumọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó fẹ́ kọlura wọn bọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó tuntun, ó rẹwà, ó mọ́. So àwọn eléyìí òun ni tí wọ́n fẹ́ jọra wọn díẹ̀ ní ibẹ̀. Bákan náà a tún kọ́ ní ìsàlẹ̀ náà yányán bí nọ́mbà 11 yìí, wọ́n ní àtọ̀bíbù tọ̀wílùn, a sì ẹ̀kọ́ tọ̀wílùn àti qasirun. Almarid, òun náà ni aláàárẹ̀, èèyàn tó rẹ̀, òun náà ń pè ní almarid. Ẹ bá béèrè lọ́wọ́ yẹn pé àǹtà marid, sáláàárẹ̀ ni ẹni? Ayọ̀, ìbéèrè ni ẹ. Wọ́n ní walmaridu qasirun, àti pé aláàárẹ̀ náà ó kúrú. Tọ́yìb, ká máa lọ sí iwájú. Tamarin, káwo àwọn exercise tí a ṣe. Wọ́n ní iqra waktub ma'a dabti awakhiril kalimat. Ẹ kà á, kẹ́ sì kọ́, kẹ́ wá wọ àwọn ìgbẹ̀yìn rẹ̀. Tọ́yìb, wọ́n ní albab. So wọ́n fẹ́ ká fi ọmọ sí ẹ̀yìn ibi bá yẹn, ká wo ohun tó máa wà ń bẹ̀, sí domotini ni àbí dómọ̀ kan, according to ta ti ń kọ́ bọ̀. Tó bá jẹ́ live kínní là ń ṣe ń sìn ni, so a fẹ́ jẹ́ kí àwa tá a bá jọ ń bá lọ kí a máa fún wa ní answer, but kò sí ìṣkálù pẹ̀lú pé kí a correct ìyẹn náà. Wọ́n ní albaabu, albaabu ló máa wà ń bẹ̀, albaabu. Bákan náà atáàjìrù ló máa yẹ ọ̀kan ló máa wà ń bẹ̀ òun náà, torí pálífù alamu ti wà ń bẹ̀. Anajmu, alqamaru, adiku, almau, aseriru, albaitu, almasjidu, arrajulu, asukaru, alwaraku. So gbogbo ẹ̀yán yẹn bó ti wà yẹn látòkè délẹ̀, dómọ̀dómọ̀ ẹ̀yọ kọ̀ọ̀kan ni ó wà ní ìgbẹ̀yìn rẹ̀, látara pé alifu alamu yẹn ti wà ń bẹ̀, tá a bá gbàgbé tí a ṣe ní àlàyé fúnra wa tẹ́lẹ̀. So a ti kúrò níbẹ̀ yẹn. Ká tún wá bọ́ síbi míì tó wà nísàlẹ̀ rẹ̀ tó jẹ́ nọ́mbà 2. Wọ́n ní imla ulfarag, imla ilfarag fima yali biwadi kalimatin munasibatin. Wọ́n ní kẹ́ ẹ dí àwọn gaps tó wà ní ara àwọn nǹkan tó ń bọ̀ wáyìí, kẹ́ wá fi àwọn words tó bá máa ṣe kíni, àbí kẹ́ fi word sí àárín gap kọ̀ọ̀kan, word tó bá máa ṣe àárín yẹn. Wọ́n ní ghaniyun is rich. Kí wọ́n á ní tá a fẹ́ fi síwájú rẹ̀ kó tó kàn án? Àwa ní àtàjírú ghaniyun. Tó o lè má jẹ́ tájírú nìkan o, kódà ẹ lè ní àrọ́júlú ghaniyun, kódà ẹ lè ní àtọ́líbù ghaniyun, ẹ lè sọ pé àtọ̀bíbù, doctor, Ghaniyun. Ẹ lè sọ pé al-imamu ghaniyun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ tó bá wù yín lẹ lè fi sí, but ẹ jẹ́ á fi trader sí bíbá ìyẹn ni pé àtàjírú ghaniyun, olùṣòwò náà rọrọ̀. Bákan náà, number 2 níwájú rẹ̀, hulwun, ó dùn. A wá sọ pé asukaru hulwun, ṣúgà náà dùn. Maridun, number 3, ó rẹ̀. A lè ní atọ́líbù maridun, a lè ní alwaladu maridun, a lè ní arọ́júlù maridun, a lè ní alimamu maridun, a lè ní almudarisu maridun, according to àwọn orúkọ tá a ti kọ́ sẹ́yìn tó jẹ́ orúkọ àwọn èèyàn tó jọ́kùnrin. Bákan náà, tẹ́ bá tún wo iwájú yẹn, á ní ladhidhun, òun náà ó sweet náà ni. A lè sọ pé àtùfáhù, apple náà ń kọ́ o, ladhidhun, ó dùn. Bákan náà, tá bá wo number 5, wọ́n ní tawilun. A lè sọ pé alwaladu tawilun, àbíkẹ́ ní arọ́júlù tawilun, àbíkẹ́ ní almudarisu tawilun. So bó ṣe wà ń bẹ̀rẹ̀ náà lẹ́sẹ̀ lè fi sí àárín ibi tí bí kọ̀síìrù náà. Tá a mọ̀ pé tọ̀wílù ni pé ó ga, kọ̀síìrù ó kúrú. So orúkọ tó bá wù wá nínú àwọn orúkọ tá a ti kọ́ yẹn, a lè fi sóhun náà ká ní àtọ́líbù kọ̀síìrùn. So idan a tún máa lọ sí iwájú níbí báyìí. Wọ́n fẹ́ ká choose níbi tébù alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ alifu sórí ẹ̀ yẹn, kí a wo ká choose níbi tébù ẹlẹ́ẹ̀kejì èyí tí ó bá máa ṣe, ká wá gbé sí center ara ọ̀kánkán ara wọn níbi tébù ibi tí wọ́n kọ bá sí ní iwájú tó ti yé. So n tí wọ́n sọ ní wọ́n ní ikhtar kalimatan minal qa'imati bá. Wọ́n ní kẹ́ choose word ẹyọ kan níbi tébù ibi tí wọ́n kọ bá sí yẹn tó ti ń sìn, tunasibul kalimata lẹ́tí fil qa'imati alif, tí ó ṣe déédéé word tó wà ní ibi tébù ibi tí wọ́n kọ alif sí. So ó ṣe déédéé ní ta ṣàlàyé fúnra wa ń sìn. Àwa ní àtọ́líbù, àwa náà wà wọ́ndà bá yẹn, àwọ̀ ìwo ló lè ṣe déédéé tọ́líbù ń bẹ̀. Kò sí mi tó máa ṣe déédéé rẹ̀ ju ká sọ pé maridun, ìyẹn nìkan náà ló lè ṣe déédéé èèyàn nínú gbogbo tó wà ń bẹ̀. Àtọ́líbù maridun, so ti yẹn sìn, ọmọ akẹ́kọ̀ọ́ náà ó ṣàárẹ̀. Àdùkánú, ṣọ́ọ̀bù náà ń kọ́ o, n tó máa ṣe déédéé rẹ̀ tá a lè gbé sí bíbá yẹn náà ni maftuhun. A wá sọ pé àdùkánú maftuhun. Bákan náà, tá a bá ní àtòfáàhù nísàlẹ̀ rẹ̀ níbi alifu láti ń kọ́kọ́ mú o, àwa mú yìí tó máa má ṣe ẹ̀ níbà àtòfáàhù. Àwa ní ladhidhun, òun ló wà ní nọ́mbà 1 níbi báyẹn, ladhidhun. Bákan náà, alimau, a lọ síbi yìí tó last ní alif, harun, omi náà kọ́ o, ó gbóná, alimau harun. Alhajaru thaqilun, òun ló wà nọ́mbà 3 níbi alif, alhajaru thaqilun. Àwa wo lọ nọ́mbà 2 rẹ̀ náà níbi alif yẹn náà, òun là á gbé sí èyí tó kàn yẹn pé alqalamu maksurun, alqalamu maksurun. So àwọn tí wọ́n fẹ́ ká ṣe ń bí báyìí nìyẹn. Ẹ tún wá jẹ́ ká wo new words tí a tún ṣẹ̀ṣẹ̀ kọ́, alkalimatul jadid, àwọn new words tí a ṣẹ̀ṣẹ̀ kọ́, òun náà ni hulwun, sweet, ó sweet, kí nǹkan dùn. Maridun, kí nǹkan kú, nǹkan sick. Táwa lẹni náà àti maridun, ó sick. Adukanu, the shop, yàrá àtajà. Ghaniyun, olówó, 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 ghaniyun, olówó. Tawilun, ó ga. Faqirun, ó tòṣì, kò lówó lọ́wọ́. Qasirun, ó kúrú. Atufahu, apple, atufahu, apple. So àwọn eléyìí ni new words tí a ṣẹ̀ṣẹ̀ kọ́. So inshallah ta'ala, ní ìbámu sí tí à ń kọ́ lọ, eléyìí tí a wà kọ́ nísìn, eléyìí máa fẹ́ gba ìwòye sí díẹ̀, á fẹ́ bóyá ká ra mú ẹnu bà díẹ̀ ńbẹ̀, ká kàn sáwọn àlàyé kékeré kan fún wa. Ó wá lè jẹ́ bẹ́ẹ̀ náà láti padà gbé, àbí kí a dẹ̀ ṣe kó jẹ́ pé tá a bá ṣe ń gbọ́ kínní yìí, ká gbọ́ àgbọ́ tún gbọ́ dáadáa láti lè fi ṣe mọ̀rọ́jà àwọn àárín yẹn. Alḥurufu alqamariyatu walḥurufu shamsiya, àwọn aráàfin alqamariya. So ohun tá gbà lérò pẹ̀lú alqamariya náà ni pé àwọn aráàfin tó jẹ́ pé tí ẹ bá fi alifu alam sí lára àyẹn ni pé àwọn word, aráàfin tó bá bẹ̀rẹ̀ word kan, Tí ó bá jẹ́ pé ẹ bá wá fi alifu alam sí bẹ̀rẹ̀ wọ́ọ̀dù yẹn, tó wá jẹ́ pé yóò wá mú ìdájọ́ tí ẹ bá fi alifu alam sára kọ́marun. Kí la pè ń kọ́maru? Òṣùpá. Tá a bá sọ pé alqamaru, yóò wá jẹ́ the moon, òṣùpá náà. So ali kọ́maru, ali kọ́maru. N ta fẹ́ jí, n ta sáfẹ́ kọ́ ńbẹ̀ náà ni pé ká a rí i pé láàmù yẹn ó sound jáde ńgbà tá a sọ pé al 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 alqamar, a rí i pé láàmù yẹn sound. Tayyib. So gbogbo n tá a bá ti wá wọ́ọ̀dù tá a bá ti wá rí àràfi tó bá bẹ̀rẹ̀ rẹ̀, tá a wá fi alifu alam kún, tó bá ti wá lè tí láàmù yẹn bá ti lè sound nínú ẹ̀ báyẹn, so á jẹ́ pé under alqamariya ni ó wà nìyẹn. Ẹ wá dé ashamsiya ń tiẹ̀, alhurufu shamsiya, òun náà ní tá a bá wo shamsun, the sun, òòrùn náà ń pè bẹ́ẹ̀, òòrùn náà ń pè báyẹn. Ashamsu, òòrùn náà tó ti yẹn sìn. Bọ̀ tá a bá ní shamsun, nígbà tá a bá máa fi alifu alamu yẹn kún, tá a bá wo bá a ṣe pè ó ń sìn, tá a bá ní aṣ ashamsu, a rí i pé nígbà tá a pe alifu yẹn tán, orí shin lẹ́nu wa lọ direct. Láàmù tó wà láàrin yẹn nǹkan sẹ́mọ̀ pé alifu alamu la àtàṣì mọ́ òun náà, so but kò sound mọ́ ayọ̀ a. So tẹ bá ti gbogbo kẹlímọ́tì tẹ bá ti wá rí, tẹ bá ti àtàṣì alifu alamu mọ́, tó wá jẹ́ pé kò wá sound jáde ìyẹn láàmù yẹn mọ́, so àwọn under ashamsiya ni òun máa wà, nítorí pé òun náà ti jọ ìgbà tá a fi alifu alam sára ashams, torí ẹ̀ la fi ń pè ní alhurufu ashamsiya tó ti yẹn sìn. Alhurufu alqamariya, láàmù ara yẹn máa sound jáde nígbà tá a bá fi alifu alam sí bọ́. Alhurufu shamsiya, láàmù rẹ̀ ò ní sound nígbà tá a bá fi alifu alam sí. Tó ẹ jẹ́ ká jí bíbá ẹ̀ wò kó tó di pé a máa lọ, ká wá máa ṣe mùrọ́jà rẹ̀ dáadáa ní ilé fúnra wa. Al-abu, bàbá, the father. Al-abu, bàbá. Albaabu, ilẹ̀kùn. Albaabu. Aljannatu, the garden, ọgbà. Aljannatu, ọgbà. Alhimaru, kẹ́tẹ́kẹ́tẹ́, the donkey. Alhimaru, a rí i pé láàmú sound ń bẹ̀. Alkhubzu, the bread. Alkhubzu, bread, búgan tá à ń jẹ. Alkhubzu. Alainu, ojú. Alainu, ojú. Alghadau, oúnjẹ ọ̀sán. Oúnjẹ ọ̀sán sóun làwọn eléèbó ń pè ní dinner, oúnjẹ ọ̀sán. Alfam, ẹnu. Alfam, ẹnu. Alqamaru, sẹtirínsìn alqamaru ń la fi ń pè ní alhurufu alqamariya, alqamaru. Bákan náà alkalbu, ajá, alkalbu. Bákan náà alma'u, alma'u, àtìsàlẹ̀ rẹ̀ alwaladu. Bákan náà alhawa'u, alhawa'u òun náà ní kíni? Atẹ́gùn. Alhawa'u, atẹ́gùn. Aliyadu, ọwọ́. Aliyadu, ọwọ́. So eléyìí òun náà ni tí a bá wọ́ndà àwọn alphabet tó wà lọ́ndà ti kọ̀mọ̀ríyà yẹn, á rí i pé 14 ni tá a bá wò bí wọ́n ṣe list àwọn nọ́mbà yẹn lọlẹ̀. So bẹ́ẹ̀ náà ló ṣe wà níbi tí àṣàmsíyà náà, tá a bá gbé níbi nọ́mbà 1 pé àtàjìrò, the trader, asaubu, the cloth, adiku, the cock, azahabu, the gold, arọjulu, the man, azahratu, azahratu, the flower, asamaku, the fish, ashamsu, the sun. Bákan náà asọdru, the chest, igbáàyà náà ń pè bẹ́ẹ̀, asọdru. Agbọ́ìfù, àlejò náà ń pè báyẹn tiẹ̀. Atọ́líbù, student. Azahru, the back, ẹ̀yìn náà ń pè bẹ́ẹ̀. Alahmu, ẹran. Anajimu, ìràwọ̀. So eléyìí yóò jẹ́ kó máa yé wa pé alphabet tó ń bẹ lára èdè Lárúbáwá is 28. So alqamariya gbé 14, bákan náà shamsiya náà gbé 14. So a fẹ́ ká gbìyànjú láti lọ wo eléyìí dáadáa. So kí Ọlọ́run bá kó ṣe ní ìrọ̀rùn fún wa. So inshallah ta'ala, ibi báyìí ni a dúró sí ní èní, kí eléyìí kó jẹ́ mùrọ́jà fún wa kó tó di ìgbà tí a padà sí ilé. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Kí a gbìyànjú láti ṣe kíni o, láti ṣe mùrọ́jà àárín yìí dáadáa, ó wà important gan. So kí Ọlọ́run bá kó ṣe nírọ̀rùn. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.